Ẹ kú dédé ìwòyí, ẹ káàbọ̀ sí Adon TV. Orúkọ mi ni Àdùnní. Lónìí, a fẹ́ kọ́ àwọn ọjọ́ ọ̀sẹ̀. You're welcome once again. Today we want to learn about the days of the week. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, and Sunday. So we want to learn it in Yoruba, and it's so simple. Now, let's go. So, ọjọ́, ọjọ́ is days. Ọ̀sẹ̀ is week. O-C-E, ọ̀sẹ̀. So that's days of the week. So, how many days do we have? We have 7 days. Now let's write out the days in English. Sunday, Monday, Tuesday. Oh, the lettering is too big. I want it to contain this place. So we have Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, and Saturday. 1, 2, 3, 4, 5, 6, 7. 7 days of the week. Now, Sunday is Àìkú. Àìkú. Monday is Ajé. Tuesday is Ìṣẹ́gun. Wednesday is Ọjọ́rú. Thursday is Ọjọ́bọ̀. Friday is Ẹtì. Saturday is Àbámẹ́ta. But then, let's sing this song again. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Seven. So, are we ready? Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Sunday, ọjọ́ Àìkú. Monday, ọjọ́ Ajé. Tuesday ní Ìṣẹ́gun. Wednesday, Ọjọ́rú. Thursday, Ọjọ́bọ̀. Friday, ọjọ́ Ẹtì. Saturday, Àbámẹ́ta. Saturday làbámẹ́ta. So, it's so simple. That's the days of the week. Thank you for watching us today. Let's see you again next time. Orúkọ mi ni Àdùnní. Ẹ ṣé tẹ́ wò wá lónìí. Ẹ bá wa sọ fún àwọn ènìyàn nípa ìtàkùn wa. Ẹ ṣeun púpọ̀. Ó dàbọ̀.